Yóò ṣeéṣe kò ní ṣeéṣe. Àwọn ará ìlú tí ń retí Olóyè Dínà Simon Adébáyọ̀ lórí projet brick eléyìí tí wọ́n sọ pé yóò wá sílùú Ìpòbẹ́. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ ará ìlú ti ń wò pé ǹjẹ́ yóò ṣeéṣe lásìkò ìjọba ààrẹ Patrice Talon ló ti wá sí ìmúṣẹ. Olóyè Dínà Simon Adébáyọ̀ pẹ̀lú àwọn ikọ̀ agbaṣẹ́ṣe àti àwọn tó ń fa iṣẹ́ lé àwọn agbaṣẹ́ṣe ọ̀hún lọ́wọ́ ló ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ara wọn níléeṣẹ́ alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ kó tó di pé wọ́n bọ́ sórí pápá láti ṣe àwọn àbẹ̀wò wọ̀nyí lọ́lọ́kan òjọ̀kan. Alága Aláṣeyọrí kò ṣàìṣe àlàyé fún wa lórí ọ̀rọ̀ náà bí ó ti tọ́ àti bó ti yẹ.
Ntọ́nà ká jáde pẹ̀lú àwọn entrepreneur wọn yàrá ìkẹlẹ̀ ṣe ìpàdé lákòókàn lé mairie libi ntantana. Ìpàdé náà pa àwa mairie papọ̀ pẹ̀lú àwọn yẹ ó gbaṣẹ́ ṣe àti àwọn yà gbé iṣẹ́ náà lé lọ́wọ́, yà ń pè lé conducteur d'opération, àti àwọn bureau de contrôle, àwọn fẹ́ máa bẹ ṣàbẹ̀wò iṣẹ́ náà pé fún nọgbà. Tó wọ́n ṣèpàdé lé mairie libi ibi iṣẹ́ àdékẹ́ dúró kéèlè hun yé mairie ń dúró dè lọ́wọ́ ní kankan wọn, àti pé bá fẹ́ ṣe fún iṣẹ́ náà kó lè lọ tààrà pé yé à ń fẹ́ àti fọ̀lé iná gbogbo commune méje wọn yóò ní àǹfààní náà kó a lè ṣe bá kọjá commune Ìpòbẹ́ ní gbé ìgbà orúkè pé yẹn ti ń ṣe tẹ́lẹ̀. Donc ìpàdé yẹn la ṣe. Ìgbà wa parí la wa lọ rí terrain láti wá gbé ibi wọn fẹ́ kọ́ wọn náà sí fún àwọn agbaṣẹ́ṣe wọn yẹn ń pè ní remise de site. Donc ó là wá lọ fún. Àkọ́kọ́ náà, abẹ́rẹ́ léwájú ibẹ̀ wà níbi ọ̀nà olóko léwájú ibẹ̀ wà níbi ká gba catholique, ẹgbẹ́ catholique líbẹ̀ ká fúnra jáde sí château lóhùn àgbàbẹ̀. Èkejì, àwa lọ ọ̀nà yòókù lé ibi ilẹ̀ ìfẹ́ bàbá wa mọ̀ ibi líbẹ̀ ká gba SBE ìdìsín ká fún lọ ibi Padmé lóhùn àgbé fún wọn. Ọ̀nà yòókù lé Carrefour Espoir, école privée Espoir, ká gba ibi ATDA wọn dìsín ká fún wa já sí ọ̀dọ̀ bàbá Musa lọ́nà àjáwọ̀ ẹ̀ léhìí. Donc ọ̀nà mẹ́ta wọ̀nyẹn, entreprise Ayema et Fils ló gbà. Donc àgbé site náà fún wọn kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Lẹ́yìn bẹ́ẹ̀, ìpele kejì òun ló ní ó gba ihun pẹ́pẹ́pẹ́ wọn yá la fi kọ́. Àkọ́kọ́ náà, àlọ́ yìí park ká gbé iṣẹ́ fún agbaṣẹ́ṣe yẹ Hans Construction là ń pe entreprise yóò ga yẹn iṣẹ́ náà. Àwọn ti gbà, àwọn ló fẹ́ bá wa tọ́ park náà ṣe, àwọn náà ló fẹ́ bá wa tọ́ hall Ifá ṣe yẹ à ní ilé lákún salle de conférence yóò wọlé norme internationale pọ́nṣẹ́ gba lílo òkèèrè lóhùn wẹ́ẹ̀ la fẹ́ kọ́ gbà. Lẹ́yìn yẹ, àwọn náà ló fẹ́ bá wa tọ́ ọjà ṣe. Ọjà ìwà yẹn ni mọ̀kẹ́lẹ́ bí ọjà ò bá dá, ọjà ò bá dá, bójò bá rọ̀ kò síbi yà ń gbà, ọ̀nà ń yọ̀, gbogbo ẹ̀ ń yọ̀, omi ń ṣe kínní tó wọ́n ṣe kọ̀lẹ̀tẹ̀ wọn síbẹ̀, kán ṣe pavé wọn sínú náà, kán ṣe bá wa ṣe iṣẹ́ wọn tó fọ̀lé bí òjò bá rọ̀ kó má tọ́ sí wàhálà kan fún wọn, obìnrin wọn kó mọ nájà fẹ́ẹ̀. Lẹ́yìn yẹ, projet kẹrin yẹ òun fẹ́ bá wa ṣe lè espace vert yà fẹ́ ṣe sí lé ẹgbẹ́ mairie libi. Espace yóò wọ lẹ́gbẹ̀ẹ́ mairie ká wọ̀ léwájú ilé lótò libi, yóò fún wọ̀ en face, yóò wọ̀ lé en face école primaire groupe A. Espace yẹn la fẹ́ tọ́ ṣe fún àwọn ọ̀dọ́ wọn, wọn kó mọ́ ríbi gbé lálẹ́, wọn kó mọ́ ríbi yẹn lọ ṣeré ìdárayá yẹn lóríṣiríṣi sá, àti pé fún ọ̀dọ́ wọn kó lè máa eré wọn kó mọ́ tutù dáadáa láti réfléchir fọ̀lé. Projet wọn sì lè gbé kalẹ̀ fún ìdàgbàsókè ìlú Ìpòbẹ́. Donc projet wọn yé àgbékalẹ̀ lónìí òun nẹ̀. Gbogbo ìwé mo kà yẹn, ó jẹ́ investissement municipaux. Donc àwa mairie ló lé gẹ́gẹ́ pé hun ẹ̀dùn ọkàn wa, ihun wọn yà fẹ́ fún wọn kó ṣe nẹ̀. Lẹ́yìn yẹn, projet Codjo brique náà yẹn ń bẹ̀rẹ̀ lásìkò kan náà pẹ̀lú àwọn ètò hun, ó mú ọ̀nà wọn kàn yẹ ìjọba káyìlì wọ́n ń ṣe directement. Donc ọ̀nà yòókù lè Talala kágbá wájú Fawaz káfọ́ jáde sí parc auto, ọ̀nà náà wọ̀ ọ̀nà náà. Donc ọ̀nà yòókù lè ibi perception wọ̀ yẹn, ká gba iwájú Ìwẹ́jẹ́ Couture wọn lóhùn, ká gba iwájú Fawaz lóhùn, ká gba Catholique 2, ká contourner, ká gba iwájú Hallelujah Hotel, ká já sí ròdà libi, ọ̀nà náà wọ̀ ọ̀nà náà. Donc ọ̀nà yòókù lè ẹgbẹ́ Moov lé en face parc náà libi yìí, ká fún lọ lé Akọ́sọ̀nbó lóhùn, ọ̀nà náà pàápàá wọ̀ ọ̀nà náà. Donc àwọn ọ̀nà wọn yé à ń gbèsè lọ́wọ́lọ́wọ́ nẹ̀. Gbogbo ọ̀nà wọn náà, Ọ̀nà yòókù lè talala ká gba wájú Fawaz ká fọwájà síbi yẹ tẹ́lẹ̀ jẹ́ goudron nínú ẹ̀, gbogbo yòókù pavé ni pẹ̀lú ibi omi wọn fi máa gbà. Donc yẹn ń pèlú collecteur, gbogbo ẹ̀ ni wọ́n ṣe.
Àwọn ará ìlú tó jàǹfààní ètò náà, àwọn náà kò ṣàìdúgbòlóhùn ọpẹ́ tiwọn lórí eléyìí tí wọ́n fi ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba àpapọ̀ pẹ̀lú bí ó ti rántí wọn sí dáadáa.
Èmi ní Bámigbólá Antoine, tí gbogbo èèyàn mọ̀ sí Ṣókí. Iná mi dùn, ayọ̀ mi kú gan-an. Mo dúpẹ́ lọ́wọ́ ìmẹ́ fún iṣẹ́ takuntakun mẹ́ aláṣeyọrí iṣẹ́ wọn ṣe lílùú Ìpòbẹ́ líbí, lórí ó bá jẹ́ àsìkò ìmẹ́ mi ẹ̀ ní ó lè gbọ́wọ́lé títí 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 kó má ya bọ̀rọ̀. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ ìwọ̀n kán sì dúpẹ́ lọ́wọ́ ìlú Ìpòbẹ́ fún àtúnṣe yé wọn ń ṣe. Ọlọ́run fún wọn ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ìlú pátápátá, Patrice Talon. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún àtúnṣe ń ṣe lílùú náà. Wọ́n àtúnṣe jù bẹ́ẹ̀ lọ.
Inú ẹ wá dùn parí délégation ẹ ọwọ́ park náà àti ń gbọ́ tẹ́lẹ̀ kálé wọn fẹ́ kọ́ park fún wa kọjọ́ wa lójú mẹ́ ènìyẹ gbogbo àwọn ìṣòfẹ́ wọn mọ̀ kálé lóòótọ́ ìwọ̀n yẹn wọ́n ń sọ wọn mú ṣẹ ẹ ìbẹ̀rẹ̀ làfẹ́ rí ẹ sì rí parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà.
Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.